Àwọn ọ̀dọ́ ìlú yarí, wọ́n fẹ́ẹ́ dáná sun kábíyèsí mọ́lẹ̀. Àwọn ọ̀dọ́ kan ni wọ́n kó ara wọn jọ láàárọ̀ ọjọ́ Etí Friday, ọjọ́ 28 oṣù keje yìí, tí wọ́n sì ń fẹ̀hónú hàn ta ko yíyan Ọmọọba Olúlékè Ògúnládé gẹ́gẹ́ bíi ọba tuntun ìlú Ìbúlẹ̀ṣọ̀rọ̀ ọ̀hún. Níbi tí inú bí àwọn ọ̀dọ́ náà dé, ṣe ni wọ́n lọ́ọ́ ká ọba tuntun náà mọ́nú ilé rẹ̀ níbi tí wọ́n ti ń ṣètùtù fún un, tí wọ́n sì fẹ́ẹ́ dáná sun ún mọ́lé kí àwọn agbófinró tóó gbà á sílẹ̀ lọ́wọ́ wọn. Àwọn olùfẹ̀hónúhàn ọ̀hún ni wọ́n yarí kanlẹ̀, tí wọ́n sì ní àwọn kò fẹ́ kí ọmọ ọba náà tẹ̀síwájú nínú ètùtù oyè tí wọ́n ń ṣe fún un lọ́wọ́. Nígbà tó ń gba ẹnu àwọn ẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Wálé Adélẹ́gàn tó jẹ́ olórí àwọn ọ̀dọ́ ìlú ní àwọn afọbajẹ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n yan Ògúnládé ni wọ́n ti gbàbọ̀dè, nítorí gbogbo wọn ni ọmọọba ọ̀hún ti fowó rà pa. Ó ní kì í ṣe pé àwọn lòdì sí ìgbésẹ̀ yíyan ọba tuntun tí yóò máa ṣàkóso ìlú, ṣùgbọ́n ohun táwọn ń jà fún ni títẹ̀lé ìlànà tó tọ́. Àwọn olóyè kan tá a forúkọ bò láṣìírí náà ní ohun tó lè dá rògbòdìyàn ńlá sílẹ̀ ni bí àwọn kan ṣe kó ara wọn jọ tí wọ́n sì fẹ́ẹ́ fipá fa Ògúnládé lé àwọn èèyàn ìlú lórí. Wọ́n ní ó ti tó àsìkò fúnjọba ìpínlẹ̀ Ondo láti tètè bá wọn dá sọ́rọ̀ náà kó tóó dohun tí apá ò ní í ká a mọ́. Láti ọdún 2019 tí Olúbùlẹ̀ tó jẹ́ kẹ́yìn, Ọba Joseph Falọ́wọ̀, ti wájà lọ́kan-ò-jọ̀kan wàhálà tí ń súyọ nílùú ọ̀hún, lẹ́yìn tó ṣokùnfà bí wọn kò ṣe tí ì fọba míì jẹ títí di bá a ti ń sọ̀rọ̀ yìí. Àwọn ọmọ òye mẹ́ta ni wọ́n ti fìfẹ́ hàn tí wọ́n sì gba fọ́ọ̀mù lọ́wọ́ àwọn afọbajẹ láti du ipò oníbùlẹ̀, ṣùgbọ́n tí àìgbọ́ra-ẹni-yé tó ń wáyé láàrin wọn kò fún wọn láàyè láti rí ọ̀rọ̀ náà yanjú. Ohun tá a gbọ́ ni pé àwọn mẹ́ta péré ló kù tí wọ́n sì wà láàyè nínú àwọn afọbajẹ mẹ́fà tí wọ́n ń fọbajẹ nílùú Ìbúlẹ̀ṣọ̀rọ̀ nígbà táwọn mẹ́ta yòókù ti kú. Ọjọ́ keje oṣù kẹfà ọdún tá a wà yìí nìròyìn kan jáde nínú èyí tí wọ́n ní àwọn afọbajẹ ìlú ti fìmọ̀ ṣọ̀kan yan Ọmọọba Ògúnládé gẹ́gẹ́ bíi orí adé tuntun fúnlùú ọ̀hún. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.